Ẹ káàárọ̀ o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Gíẹ̀sì nílé lóko àti lẹ́yìn odi. Ẹ̀yọ́nú kékeré yìí òun ni mo mú wá. Mi ní ṣàlàyé lọ́pọ̀ lórí ẹ̀sùn, gbogbo ẹni tó bá lò ó, ẹ dákun, ẹ jẹ́ kí n gbọ́. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ ò ní kàkún torí pé kò tó nǹkan kan. Ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe torí pé ẹ̀yọ́nú ní ọba ògùn. Ó dáa púpọ̀. Ẹ̀yọ́nú yìí ó dáa púpọ̀. Ẹ̀yọ́nú yìí ó dáa púpọ̀. Ẹ̀yọ́nú yìí, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ó dáa púpọ̀. Ó wà lẹ́nu iṣẹ́, ó ti due fún promotion, but still náà wọn à promote ẹ̀. Ó wà ní ilé ìtajà, ó wà láàárín ọ̀rẹ́, ó wà ní ilé ìwé, wọ́n kórìíra ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀, gbogbo àwọn nǹkan yìí. Wàláì, ó kéré o, ẹ̀yọ́nú yìí kéré, ṣùgbọ́n mo mọ̀ fi ta wá lọ́rẹ lónìí ni kò jẹ́ kinní fún wa. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀. Ẹ̀yọ́nú tó dáa ni o, tó ṣiṣẹ́ dáadáa. Bó o láti ṣe ẹ̀yọ́nú yìí, á wà orí ológbò tó nírun, ológbò tó ti yẹ hànà ní orí ẹ̀ tó nírun, á fi irú, á fi bò ní gbogbo ara. Tá a bá ti fi irú bò ní gbogbo ara tán, á wà gbé sínú èpo bíi àbàtà. Èpo bíi àbàtà ńlá gbé sí, á wà wé lásọ fún, á fàtàrí kan sí, á jó. Tá a bá ti jó tán, tá a lọ tó kúnná, ẹ jẹ́ ká lọ kóró ṣúgà 6, ẹ jẹ́ ká lọ papọ̀ mọ́, ká lọ kó kúnná dáadáa. Tẹ́ bá ti jí ní ìdájí, ẹ kàn bù sọ́wọ́, kẹ́ ẹ ṣàdúrà sí, kẹ́ ẹ là á. Iṣẹ́ ni o, lóòótọ́ ó kéré lójú sẹ́yìn pé nǹkan tí mo sọ lẹ̀ èlò mo ṣe ń wo òun àsáàrí pé kò tó nǹkan kan, ṣùgbọ́n nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní lò lá mọ̀ pé iṣẹ́ ni. Àwa tá à ń dálejò lóhùn, bóyá ẹnìkan wá bá wa, òun wáṣẹ́, ibi iṣẹ́ wọn kórìíra òun, òun ti due fún promotion, iṣẹ́ contractor lòun ṣe nǹkan kan, ẹ kàn bú fún ẹni kó lọ́ọ́ lò kó wá fún yín lábọ̀. Ó kéré, èmi gan fojú di tí mo wò pé iṣẹ́ ilé kò tó nǹkan kan, ṣùgbọ́n iṣẹ́ ni o, àṣírí ni o. Nígbà míì àṣírí ó ju òògùn lọ. Nígbà míì méjì mẹ́ta sí lóògùn. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ, kò ju bá ń lọ. Ṣùgbọ́n dáa púpọ̀ ká lo èèpo bíi àbàtà tútù. Ẹ má jẹ́ ká lo eléyìí tó ti gbẹ, tútù ó dáa púpọ̀. Torí gbogbo ìgbà tèmi ṣe tí mo dẹ̀ ṣe fáwọn èèyàn tèmi gángan sì lò, tútù ni mo lò, mo dẹ̀ rí. Bóyá tá a wá lo gbígbẹ ó lè ṣe o, ṣùgbọ́n bí mo ṣe ṣe bẹ́ẹ̀ ni mo ṣe sọ. Iṣẹ́ tó dáa ni o. Àwọn tó rò wọ́n ti gbàgbé ẹ̀ láì mọ ìgbà wọn máa pè ọ́. Wàláì, wàá rí i pé tìdùnnú tẹ̀rín tẹ̀yẹ ní gbogbo àwọn èèyàn fi máa máa yọ̀ mọ́ ọ náà, fi máa máa ṣe gbogbo ẹ̀. Iṣẹ́ tó dáa ni o. Ẹ jẹ́ ká ní ilé, ó dáa púpọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. 0806148 254, 09072793348. Àwa tá a bá dẹ̀ nílò rẹ̀, tá a bá lè ṣe fúnra wa, tá a bá fẹ́ ká bá yín ṣe, ó wà ńlẹ̀ fún títà bọ̀ tí iṣẹ́ tó dájú ni. Ẹ lọ ṣe, ẹ lọ gbìyànjú, ẹ fún mi láwọ̀ bó ṣe rí.